Ká máa lọ sí general ni. A bá lọ bẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tí wọ́n wà ń bẹ̀ ńgbà yẹn, wọ́n wo gbogbo ojú rẹ̀, wọ́n ṣe testing fún, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n tún ní ká padà wá ńjọ́ kejì. A tún lọ ńjọ́ kejì, wọ́n ṣe testing fún, wọ́n rí i pé wọ́n ní kò sí nǹkan kan tó sojú yìí o. Àmọ́ kìlọ̀ kan làwọn ó kìlọ̀ fún yín, ẹ má gbà kí anybody fi nǹkan kan kàn án lójú pé àwọn ó ṣe nǹkan kan sí o. Tẹ́ ẹ bá délé fúnra táwọn ológun ìbílẹ̀ bá ní ojú yìí àwọn ní kinní kan táwọn ó ṣe sí, ẹ má gbà o. Tẹ́ ẹ bá lè lo kinní kan sí, àwọn ò mú yín ni. Àwọn náà bá fi lẹ̀, wọ́n á ní ká padà wá lóṣù kan sígbà náà, a sì tún padà lọ. Wọ́n tún yẹ̀ wò, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe. Àwọn náà bá rán àbá gbà.
Ẹ bá gbàgbé nípa ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ó mú mi wá tí mo fi wá ṣojú àwọn Moremi Foundation àti Odùduwà Foundation tó wà ní kápá Ọọ̀ni of Ifẹ̀, òun ni pé a fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹni tó bá ti tún lóru ojú yìí kò ń ṣe aburú, kò ń ṣe nǹkan tí ò dáa, kò dẹ̀ ń ṣojú mùsù, ojú èèyàn náà ni, kò dẹ̀ fún wọn ní problem. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ti sọ pé kò ń ṣe pé àwọn dókítà gan sọ fún yín pé kò sí problem ńbẹ̀. So káwọn èèyàn má torí pé àwọn tó lójú báyìí kán á máa sá fún wọn àbí kán má fẹ́ rí wọn. Then táwọn náà tó bá ṣe ń dàgbà, lágbára Ọlọ́run, màmá ti sọ ńgbà tán sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní láti lọ sí school, wọn ò tí ì bẹ̀rẹ̀ school, pé even Risikat Azeez gan fúnra ẹ̀ kò ṣe WAEC.
Kò ṣe WAEC.
So òun náà á jẹ́ pé ó ń láti tún lọ school yẹn. So táwọn náà bá ti wá ń lọ school, lágbára Ọlọ́run, agbára máa wà báyìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Torí ẹ̀ náà la fi ń ṣe gbogbo ilé pé ká lè mọ nǹkan tẹ́ ẹ bá fẹ́, so that àwọn èmi ò ní tí màá fún yín bàbá, ṣùgbọ́n àwọn tó ń ní ká lè fi lọ̀ wọ́n, kán lè ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́, so that táwọn náà bá ti ń lọ school, wọ́n máa jẹ́ káwọn yòókù mọ̀ pé ojú yìí o kò ń ṣe ojú tí ò dáa. Gbàtẹ́mi náà wà tí mo wà ní school, gbogbo àwọn ẹgbẹ́ mi, mo ga jù wọ́n lọ, àtàwọn senior, wọ́n máa nà mí pé senior mi máa nà mí pé kí ló dé tí mo ga jù wọ́n lọ. Ṣé ti ṣó yé yín? So èmi náà ó yé mi. So èmi náà, wọ́n ti pè mí ní BBC, ní news káàkiri, ní newspaper, wọ́n máa bi mí pé báwo mo ṣe feel ìgbà yẹn, pé ṣé àrùn ni, màá ní kò ń ṣàrùn. Ṣé ó ti yé yín bàbá? Bó ṣe rí nìyẹn bàbá. Ẹ ṣé gan ni, a dúpẹ́, ẹ kú ìdìde wa, àbí báwo ni ẹ Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ náà ni. Ẹ dákun, Ìrànlọ́wọ́ tí mo máa ń fẹ́ ni pé ẹ dákun, ṣe rí, wọ́n ní oko ìjẹ́ tí bàbá tọmọ kọ́ mọ́ làálàá. Bí àwọn ọmọ ìṣe wà àtìyá rẹ̀ àbí òbúrẹ́ ńlá mi ni wọ́n wà. Àwọn bó ti wulẹ̀ kọ́ pẹ́ tó, ó ṣàyẹ kó náà ní àwọn nǹkan kan tí ó máa ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣá lè máa jókòó kalẹ̀ lásán.
Bẹ́ẹ̀, ó wà lára nǹkan tí mo fẹ́ bí lénìí, pé mo ti bí lánàá lórí fóònù pé kí ni nǹkan tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe, màá tún bí lénìí, màá tún bí lénìí. So I've heard from them, I've heard from the mother, I've heard from the dad, who's actually Risikat's father and mother, and then the grandparents of the kids. And then, they made me understand that the means of livelihood isn't there for Risikat and her kids, and they've been under the care of their dad, which is the grandfather of the kids, ever since the dad left them. So basically, it's very pathetic. I felt the plight. So I think they have explained and then they have said what they need, and then we should try as much as possible to, we can actually, I believe strongly that we can make them, we can give them a better life. Thank you. Risikat Azeez, mo ti bá mummy àti daddy sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti jẹ́ kí n understand pé ìgbà tí wọ́n bí wọn, wọ́n dẹ̀ bí àwọn ọmọ náà, kò sí problem tó ṣe wọ́n lójú. So wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé torí colour ojú àwọn ọmọ ẹ̀ òun ni bàbá wọn fi kọ̀ yín lẹ̀. Ṣé lóòótọ́ ló rí bẹ́ẹ̀?
No.
Lóòótọ́ ló rí bẹ́ẹ̀. Báwo wá ni a ṣe lè, tó bá ṣe pé àwọn èèyàn tó wù láti pé kán ràn yín lọ́wọ́ àtiwọ́ àtàwọn ọmọ, báwo ni wọ́n ṣe lè, ọ̀nà owó náà lè gbà ràn yín lọ́wọ́?
Nǹkan tí mo nídìí láti pé tán bá lè ràn mí lọ́wọ́ ni pé nípa ọ̀rọ̀ school àwọn ọmọ mi. Torí wọn ò tí ì wọ school. Wọ́n máa lè ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ school wọn.
Àti pé mi gan lára fúnra lára mi ì níṣẹ́ lọ́wọ́. Wọ́n á lè ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ pé tí màá fi dá business sílẹ̀.
Okay. Bírú business wo? Bírú business wo?
Like provision and food store.
Okay. Foodstuffs àti provisions.
Provision store, yeah.
Okay. So but ṣé mo torí daddy náà sọ fún mi, wọ́n ní o ò tí ì ṣe WAEC.
Yeah.
So ṣé ìwọ ṣì wò pé o ṣì ìwọ náà ṣì tún fẹ́ lọ? Torí èmi rò pé ìwọ gan-an o ṣì ní láti lọ school, àbí kí ló rò? Ṣé tó bá rí àǹfààní láti lọ school, ṣé o máa ṣì fẹ́ lọ school?
Ẹni tí bá rẹ̀ tó máa ràn mí lọ́wọ́ lórí ẹ̀ Nípa school, mo sì lè lọ.
Lórí school náà. So báwo wá ló ṣe rí nígbà tí ìwọ gangan fúnra ẹ̀ ń dàgbà kó tó di pé o bí àwọn ọmọ yẹn, nípa ojú yìí, láàrin àwọn ẹgbẹ́, láàrin ọ̀rẹ́, nǹkan kan, báwo ló ṣe rí nígbà yẹn?
Láti ilẹ̀ tẹ́lẹ̀ o, ojú yìí ò dààmú tèmi rí o láti ìgbà tán ti bí mi mọ́. But ìgbà tó di pé mò ń dàgbà, mo máa ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń nàka sójú mi pé ẹ wo irú ojú eléyìí. Ọmọ mi ga kàn rí mi yóò họ. Tẹ́rù ó bá pé irú ojú wo tún leléyìí tí ń bọ̀ yìí.
Wọ́n rò pé bí ojú mùsù ni wọ́n ní, ẹlòmíì máa sọ pé ojú mùsù ni nǹkan kan pé
Bẹ́ẹ̀ ni, wọ́n tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ náà nù. Even àwọn ọmọ mi gan náà tán bá lọ lé kéwú ọlọ́wọ́n lọ lẹ́sìn. Àwọn ọmọ kéèké máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ẹ wo ojú àjẹ́ kan.
Kò yé wọn, kò yé wọn. So èmi wá fẹ́ kí wọ́n sọ fún àwọn èèyàn sìn pé ojú yìí o kò ń ṣojú burúkú o, kò dẹ̀ disturb mi, so that àwọn èèyàn náà máa lè mọ̀ pé, torí tèmi bá sọ, wọ́n máa wò pé bóyá ṣé mi débẹ̀ ni òun mo fi ń bì wọ́n pé ṣé ojú yìí, ìwọ ti sọ pé kò disturb, kò pé ẹ lọ hospital rí gan lójú lórí ojú yìí, pé bóyá ẹ kò rí náà mọ́ ni o àbí nǹkan kan.
Náà ojú blue tèmi níyì o kò fìgbà kankan dààmú mi rí, torí pé bí wọ́n ṣe bí mi mọ̀ nìyẹn. But ìgbà tí mo wọ primary school tí wọ́n ní kán lọ sí hospital pẹ̀lú mi, a lọ sí general o, wọ́n sì ṣe gbogbo test fún mi, wọ́n ní kò sí kàkà tó ṣe mí lójú o. Ojú mi dẹ̀ wà òkè, mo fi rí náà clear, mo sì wá sure pé àwọn ọmọ mi náà rí náà, kò sì dààmú àwọn ọmọ mi náà rí.
So àwọn Mọ́remí Foundation, àwọn Mọ́remí Foundation tó wà lábẹ́ àkóso ọba Ifẹ̀, ọba Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá II, pẹ̀lú foundation wọn tó jẹ́ Odùduwà Foundation, wọ́n ní ká fún yín ní lẹ́tà yìí bí lẹ́tà award, ní pé wọ́n ti make yín ní face of that foundation. Ẹ máa jẹ́ bí aṣojú foundation yẹn, débi pé ẹ máa máa sọ fáwọn èèyàn pé ojú yìí o kò ń ṣe aburú. Ẹni tó bá dẹ̀ tún ní náà, tó bá ní event tó yẹ kẹ́ ẹ lọ tó jẹ́ ìlú òyìnbó, ẹ máa lọ ìlú òyìnbó náà láti lọ ṣe kíni, láti lọ sọ fún àwọn èèyàn pé ojú yìí o kò ń ṣe ojú burúkú. Ṣe ti get ẹ̀? Àtàwọn ọmọ kékeré náà, táwọn náà bá ń dàgbà bí àwọn ọmọ kékeré báyìí, àwọn tó bá ń rí àwọn ọmọ yín kán lè máa sọ, kán lè mọ̀ pé ojú yẹn kò ń ṣojú burúkú, kò yẹ kán máa sá fún. So nǹkan tó ti ní kán fi ní ká fún yín ní lẹ́tà yìí nìyẹn, pé kẹ́ jẹ́ aṣojú àwọn Mọ́remí Foundation, pé bọ́n ṣe bí yín tẹ́yìn náà ò máa lọ sunkún pé torí pé àwọn èèyàn tó ń máa fi yín ṣe yẹ̀yẹ́, ẹ̀ sunkún. You stood strong, ẹ dẹ̀ tọ́jú àwọn ọmọ yín, àwọn ọmọ yín náà tún dàgbà, wọ́n tún nírú ojú yìí náà, ẹ sọ wọ́n nù. Ṣó yé yín pé ẹ̀yin gangan ò sọ wọ́n nù pé àṣebẹ́mi náà nírú ojú yìí? So kẹ́ eléyìí wá jẹ́ àmì ẹ̀yẹ láti lè jẹ́ pé kẹ́ ẹ tún máa ṣe bẹ́ẹ̀ lọ. So èèyàn míì tó bá tún nírú ẹ̀ tá a bá tún rí káàkiri, kò bá jẹ́ Áfíríkà, ó ṣeé ṣe kó yẹ pé ẹ tún lọ bẹ̀ kẹ́ ẹ lọ sọ fún òun náà pé ojú yìí kò ń ṣàbúrú o, má parẹ́ o. Any other person tó bá dẹ̀ tún ní náà, bóyá o bá bímọ tó bá ní, má sọ ọmọ yẹn nù o. So àmì ẹ̀yẹ òun leléyìí. Wọ́n ní ká fún yín ní nǹkan kékeré kẹ́ ẹ fi kọ́kọ́ mú ọwọ́, kẹ́ ẹ fi mú ọwọ́ dání náà, àbí báwo ni àwọn Yorùbá yẹn máa ń pè é?
Ok.
Bẹ́ẹ̀ wọ́n ní ká fún yín nǹkan
Ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ wọn o, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣe gan-an.
So Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ẹ nídìí, èmi náà máa follow ẹ up. Ṣe ti get ẹ? A fi nọ́mbà yín síbi fídíò, a fi account number yín síbi fídíò. Ó ṣeé ṣe àwọn èèyàn máa send nǹkan kéékèèké tó bá ní, ẹni tó bá ní 500 ní, ẹni tó bá káwọn náà lè fi hàn pé àwọn fìfẹ́ hàn ẹ̀yin àtàwọn ọmọ yín. Ṣé ti yé yín?
Wọ́n ṣe wọn, mo dúpẹ́.
Hello, my name is Bakari Mubarak, the tallest model in Sub-Saharan Africa and the culture ambassador. I'm here at Risikat Azeez neighborhood. I have met her mom and her dad, and then they make me understand a couple other things, and I understand their plight. So basically, the ultimate is to make sure we push this narrative to the populace, to encourage the populace to accept people with any kind of uniqueness, not only the blue eyes. And then to make sure we also condemn the act of the dad for abandoning them. Because having a conversation with the grandparents of the kids, which is the mother and the father of Risikat Azeez herself, they made me understand that the husband of Risikat Azeez, Omo Dada, actually abandoned them because of the high color. So we want to urge every other person to bring about an inclusion in the society and then not discriminate against people with divine uniqueness and to see it as a divine endowment rather than a curse. Thank you so much.